A kú dédé àsìkò yìí. A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyìí, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà Odùduwà ilẹ̀ Yorùbá. Á gbè wá, á gbè yín, á gbé gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Mo fàsìkò yìí kí bàbá mi Dr. Commander Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọjọmọ lọ, ọmọnàmọpa. Ẹ jọ̀ọ́, tí tẹ bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ bá mi tẹ 5, torí wípé ọ̀dọ̀ Ọbásanjọ́ la yà sí lénìí. Bàbá yìí tún ti bẹ̀rẹ̀. Ẹ yé tàn wá mọ́ o. Anyway, kẹ máa bá mi pín broadcast kó lọ viral, torí wípé àwọn ọ̀rọ̀ kan wà ta ní láti jẹ́ kẹ̀yin ará ilé gbọ́ tó ṣe kókó gidi gan, tó yàtọ̀ sọ́rọ̀ àwàdà. Tẹ bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ jọ̀ọ́ máa bá mi tẹ 5. Ẹ jẹ́ kí n máa rí 5 5 5 5 5. Tẹ bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ máa tẹ 5 kí n máa rí ní comment section, kí n máa fi yẹn máa fi kí ẹ̀yin tí ẹ ti ń wọlé báyìí, kẹ máa bá mi comment. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àjọ máa ń ṣe lágbolé tiwa ń bì báyìí ni, kò ń ṣe Mass B nìkan ló ń dá ṣe. Tẹ bá ń gbọ́ mi, bá mi tẹ 5.
Lágbolé tiwa ń bì báyìí ni, kò ń ṣe Mass B nìkan ló ń dá ṣe.
Very good. Ah, bàbá mi Usman Ayinde Mati, mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá. Ẹ rí i pé tẹ bá wo àkọlé yẹn, ẹ rí i pé mo Ọbásanjọ́ tún ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí, mo fi àsìkò yìí kí bàbá mi dáadáa, Emeritus Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá wa Chief Dr. Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo fàsìkò yìí kí ẹ̀yin bàbá wa tẹ̀ ń wọlé, bàbá wa Adétúnjì Jackson, mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, níbi tí gbogbo wa ti jọ ń sojú abẹ ní kò papọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gba ṣapagìrì. Ẹ dúró ná, ṣé àwọn olórí wa nílẹ̀ Yorùbá, ṣé wọn ò tiẹ̀ mọ̀ pa tí ń gbọ́n rárá ni? Àbí torí ojú tèmi fi wò ó ní o, ṣé àwọn bàbá yìí rò pa àárín ìdì sí ni? Àbẹ́ ti gbàgbé nǹkan tó Ọbásanjọ́ ṣe nígbà tí wọ́n fẹ́ dìbò, tó ń bú gágà, tó ń bú gágà, láyéláyé Tinubu ò ní débẹ̀, àwọn ò gbà, àwọn ò ṣe kinní kan, kò ní possible. Tó bá fi lè declare Ọbásanjọ́ pẹ́rẹ́, pé tó bá declare Tinubu lásán, àwọn máa sòkè kalẹ̀, ó máa wálẹ̀, fáwọn asọ̀lẹ̀ wálẹ̀ á lọ sókè. Wọ́n bẹ̀rẹ̀ gbogbo àwọn political talk wọn, but unfortunately, ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá afọ́fọ́rọ̀ tí Ọbásanjọ́ sọ, a believe pé Ọbásanjọ́ ò lè máa wí kọ́ńtọ̀kọ̀tàn, pé wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Wọ́n sọ pé once a soldier is always a soldier. Tó bá fi lè declare Tinubu as president of Nigeria, páwọn máa jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé once a soldier is always a soldier. Bàbá Ọbásanjọ́, ẹ lọ wábì kan jókòó sí jẹ́, tá bá tún gbọ́ pín lẹ́nu yín. Bàbá Ọbásanjọ́, àfẹ́ gbọ́ kankan mọ́ ní àtẹnu yín, torí wípé pẹ̀lú gbogbo àwọn dirty politics tẹ́ ń play yìí, ó jẹ́ ká mọ̀ pé ẹ̀yin fún ara yín, ẹ worst ju Tinubu lọ. Ẹ̀yin tẹ́ lè commission empty acres of land, tẹ́ dẹ̀ commission ẹ̀ as PHCN transformer power house. Àìmọye nǹkan tó jẹ́ pé ẹ̀yin yìí, Ẹ̀yin lẹ bà á jẹ́ débi tó dé nílùú yìí. Ẹ sọ̀rọ̀ kan lánàá, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, newspaper gbé. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, Ọbásanjọ́ lọ sọ́dọ̀ bàbá Afẹ́ Babalọ́lá. Ọbásanjọ́ wà lọ́dọ̀ Afẹ́ Babalọ́lá lánàá. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe bí innocent, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ dúdùn. Bàbá yìí ti gbàgbé pé he is once a former president of Nigeria. Bàbá, ṣèbí 1999 constitution, ṣebẹ́ wàánú àwọn tó jẹ́ engine constructor ẹ̀, ṣebẹ́ wàánú àwọn tó engineer ẹ̀, ṣebẹ́ yìí lẹ lò tẹ̀lú. Ẹ wá sọ pé ẹ owó tí àwọn National Assembly ń gbà pẹ́pẹ́sẹ́ o, ó ti pọ̀ jù, wọ́n ní láti dínkù, kíní kan kìnì kan, pé National Assembly. Ẹ jẹ́ ń wá kí n kà á síta kó má dàbí pé ẹnu mass burial á ti gbọ̀rọ̀ jù. Bàbá Ọbásanjọ́, ṣèbẹ́yìn náà wà náà tó bàálù ìjẹ́, ṣebí ọmọ Yorùbá lẹ pera yín, ẹ̀yin lẹ máa sọ Lagos Airport di Murtala International Airport. Ẹ ti gbàgbé Murtala International Airport? Orúkọ yẹn kọ́ ló ń jẹ́ tẹ́lẹ̀, Lagos Airport ló ń jẹ́. Orúkọ Yorùbá ni wọ́n fi pè tẹ́lẹ̀. Ṣèbẹ́yìn lẹ sọ di Murtala International Airport. Ẹ mọyì nǹkan tẹ́ ti ṣe against ọmọ Yorùbá. Oh, sure. Mo máa gbé kọ̀kọ́ kọjáde fún yín sìn kó má dà bíi pé mass burial yẹn kẹ́nu ẹ ti gbọ̀rọ̀ jù. Kẹjọ yín tẹ̀ ń pè, ẹ má tí pè wọlé, mo fọlọ́run bẹ̀ yín, kẹjọ ń tòyọ Ọlọ́run. Tó bá nìkan tó important ẹ fẹ́ sọ, ẹ bá mi drop voice note. Mo wà live báyìí torí pé mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ mọ̀ pé mo wà live. Tó bá ní kọ̀kọ́ tí ẹ fẹ́ bá mi sọ. Okay, good. Kó yẹ wá gbọ́, ẹ máa gbọ́ o, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn bàbá yìí ọ̀dẹ̀ ló pè wá. Yes, Ọbásanjọ́ is not a role model in Yorùbá land. God forbid. Bàbá mi Akadétúnjì Jackson, kó yẹ kẹ́yìn náà mọ̀ pọ̀ ẹni tó bá fọ Ọbásanjọ́ ṣe role model, kò dájú ẹni yẹn máa jẹ́, kò dájú èèyàn to the core. Ẹ jẹ́ kí n kà kọ́kọ́ fún yín. News Nigeria ní Ọbásanjọ́ flay the humongous salary package of Nigerian legislator. Headline nìyẹn o, headline yẹn òun nìyẹn. Former President Olusegun Obasanjo has described the salary package of National Assembly members as humongous, humongous. He declared that the outrageous take home pay of the legislator is humongous, unconstitutional, and immoral. The former president spoke on Monday, 10 July 2023, in Ado-Ekiti during a colloquium to mark Ààrẹ Afe Babalola 60th anniversary at the bar. He argued that nobody would appreciate democracy until it had impacted positively on the lives of the ordinary people. Ọbásanjọ́ fúnra ara wọn, wọ́n mọ̀ pé ọ̀bọ ń lọ, ọ̀bọ ń tọ̀, òun ni system tí Nàìjíríà fi ń rule. Kò tán síbẹ̀ o, àwọn fún ara wọn mọ̀ pé constitution Nàìjíríà is a death warrant to the common people. Ó dàbí ìgbà tó bá sọ fẹ́yàn pé jọba ìlú fẹ́ kú. Now he proceeded, speaking at the occasion, Obasanjo described democracy as a journey and not a destination. And you know this, and we are crying, clamoring for Yoruba nation. And You decline from supporting us. You never even talk about it one day. And you know very well that the system which Nigeria is practicing is not favorable to the common people. And you claim to be our leader. You claim to be representing us. Obasanjo don't owns himself. You belong to the Yoruba people. According to the way you presented yourself, you claim to be the leaders of Yorubas, but you failed from making progress to the Yoruba land. Now, speaking at the occasion, Obasanjo described democracy in Nigeria as a journey and not a destination, explaining that democracy could only be strengthened if the players respected and implemented the constitution to the letter. You all know what that means. Democracy doesn't mean anything to any man who is hungry. Ṣé ń gbọ́ o? Democracy doesn't mean anything to any man who is hungry, whose life is in danger, or whose property is being destroyed. Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ náà mọ̀, wọ́n mọ̀ pé Nàìjíríà, it is not a constitutional country, it is not a legal country. Ọbásanjọ́ fúnra ara wọn, wọ́n mọ̀ pé Nàìjíríà kò worthy láti máa wà in existence. We have more than what some most developed country in the world has. God provided everything that we can need to build Yoruba land. God blessed Yoruba land with it. Ọlọ́run ọba ayérayé, ọba àwọn ọba, ó pèsè gbogbo nǹkan táwa ọmọ Yorùbá lè need, ó pèsè ẹ̀ sílẹ̀ Yorùbá fún wa. Ó ní voice note kan tí mo fẹ́ play. Mo gbọ́ voice note yìí tán, mo wá realize lọ́kàn mi pé ṣáwọn people yìí, ṣé wọ́n ń tì wá síwájú ni? Mo sì ń bọ̀ níbi voice note yẹn. Nígbà tí bàbá Ọbásanjọ́ ti mọ gbogbo eléyìí, kí ló dé tí wọn ò kún Chief Sunday Igboho lọ́wọ́? Kí ló dé tí wọn ò kún bàbá wa Chief Sunday Igboho lọ́wọ́ kájọ gbalẹ̀ Yorùbá? Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n mí nìkan tí wọ́n sọ yìí, tí ò ṣe pé wọ́n kàn sọ for sawing sake. Tẹ́ bá rántí, ẹ rí pé Ọbásanjọ́, wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn wà pẹ̀lú àwa ọmọ Yorùbá for long, but irọ́ la máa ń padà bá níbẹ̀. At this age of bàbá, tí bàbá ò bá lè sọ̀rọ̀ sókè, kí ló tún kù tí bàbá tún wá láyé tí wọ́n ì tí rí? Kí ló lè fà á kí bàbá kí wọ́n ketí ikún sí nǹkan tá àwa ọmọ wọn tá à ń sọ? Kí ló lè fà á? Irú oúnjẹ wo lèèyàn ń jẹ láyé yìí t'Ọbásanjọ́ yìí tí jẹ rí tàbí tí wọn ò lè rà? Irú ẹran wo lèèyàn ń jẹ láyé yìí t'Ọbásanjọ́ yìí tí jẹ rí tàbí tí wọn ò lágbára láti jẹ? Irú àpọ́nlé wo lèèyàn ń gbà láyé yìí t'Ọbásanjọ́ yìí tí gbà? Bàbá mi Gani Oguns, ẹ jẹ́ kí comment yẹn máa flow. Ẹ máa bá mi kọ́ "God bless Chief Sunday Igboho, God bless Baba Akintoye." Comment yẹn ló máa ń ginger mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó jẹ́ kẹ́ ti mọ̀ by now pé ẹ ní láti máa comment. The international communities are watching our program. Wọ́n ń wo program wa, wọ́n ń wo comment, wọ́n ń wò pé ṣé ọ̀rọ̀ táwọn ará bí yìí sọ, ṣé àwọn èèyàn wọn tó kù, ṣé wọ́n fọwọ́ sí i? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, comment is very very important. Positive comment, positive comment is very very important about Yorùbá nation. Ẹ máa kọ sí comment ìyà tẹ́ mọ̀ tó ń jẹ àwọn èèyàn lágbègbè yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ wọn, ẹ máa kọ síbẹ̀ ní pé wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé, wọ́n ń ṣoríṣiríṣi fún wa, wọ́n ń já wá lólè owó, wọ́n ń já wá lólè ara. Let the international communities know about this, torí wípé Ẹjọ́ táwa ń rò, kí má parọ́ fún yín, kò ń ṣe gbogbo fídíò tá a bá ṣe ló máa ń wò, but gbogbo comment tẹ́yìn viewer bá kọ ló máa ń kà, because kò easy fún any international communities láti listen sí gbogbo nǹkan tá à ń sọ. Ẹ dẹ̀ mọ̀ pé Facebook máa ń translate, ó máa ń translate ọ̀rọ̀. So ẹ má jẹ́ a máa tanra wa. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá bí ogun wa ṣe ń fẹnu wa sọ, kò jẹ́ kó ná wa ní kankan láti máa comment. Gbogbo comment yín làwọn tá à ń torí wọn ṣe program yìí ni wọ́n ń kà. Ẹ jẹ́ kó máa kà á, kó máa. Okay, for example sìn, wanted sì wà lórí bàbá wa Chief Sunday Igboho, wọn ì tí ì yọ. Ó jẹ́ ká máa jẹ́ kí comment yẹn máa lọ pàṣípàṣẹ. Ó jẹ́ kẹ́ jẹ́ kó máa lọ pàṣípàṣẹ káwọn èèyàn lè mọ̀ pé yes. Ó jẹ́ kó máa lọ pàṣípàṣẹ káwọn èèyàn lè mọ̀ pé yes, àwọn ará bíi wọ́n mì ní kẹ pé kó fún lórí àwọn lẹ̀. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Benin ló má ṣì wá. Lóòótọ́ wọn ò sí láhàámọ́, but Nàìjíríà gbé embargo lé wọn. A ní láti máa comment, "Release Chief Sunday Igboho, remove wanted from Chief Sunday Igboho, Chief Sunday Igboho is not a criminal, Chief Sunday Igboho is not a this, Chief Sunday Igboho is not a that." Ó jẹ́ ká máa kọ́ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn máa mọ̀. Tá a bá ń ṣe gbogbo eléyìí, ó máa jẹ́ káwọn èèyàn mọ̀ pa serious. Ó máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ lóòótọ́ nǹkan tí Chief Sunday Igboho sọ pé àwọn ń ṣe, òun ló ń ṣe. Kẹ́ẹ̀rí pé nígbà tí wọ́n mú bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Adéyẹmọ Ayọ̀mídé ní, ìyá wa Adéyẹmọ Ayọ̀mídé ní Ọbásanjọ́ is not a full-blooded of Yorùbá man. Àwa náà gbọ́ bẹ́ẹ̀. At least our father Chief Sunday Igboho is a full-blooded Yorùbá man. Ẹ jẹ́ ká máa kọ tí bàbá wa Chief Sunday Igboho ń pé "Remove wanted from Chief Sunday Igboho." Ṣé ìrántí mọ́ ni ìgbà tí wọ́n kọ́ mú bàbá wa Chief Sunday Igboho ní Benin Republic, tá bẹ̀rẹ̀ sí ní pariwo, tí comment ń lọ, comment oríṣiríṣi tó ń lọ, "Release Sunday Igboho, release Sunday Igboho"? Nísìnyí báyìí, a tún ní láti máa kọ́ wípé wọ́n pé kó yọ wanted kúrò. Tá bá bẹ̀rẹ̀ sí ní kọ̀ yẹn náà, before you know, Nigerian government á lift the ban, because Nigerian government wọ́n dúró de negotiation pé kí Chief Sunday Igboho drop Yorùbá Nation kó ṣe gbá. Ṣùgbọ́n tá a bá ń pariwo "Remove wanted from Chief Sunday Igboho", ẹ ṣe gbá, ẹ ṣàwo, tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo yẹn, before you know, international communities wọ́n máa sọ̀mọ̀ Nàìjíríà pé kó yọ, pé the noise is too much. But tá a bá kàn ń wo show lásán tá a kọ ẹ kẹ́ ẹ mọ̀ pé Mark Zuckerberg fúnra ẹ̀, ó mọ̀ pé Yorùbá Nation wà. He heard about it. Ó ní nọ́mbà tá a wà náà country tó ṣe agitation now. Ní last 2 years, Yorùbá Nation is the number one most heard agitation in the history of the world. Yorùbá Nation kò ní the most heard agitation group ní 2021. Ní last year, ká wà ní number two. Ní this year, ká wà ní number four. We are making a lot of progress. Ẹ̀yin èèyàn wa, kò ná wa ní kankan, àtẹ̀yìn Facebook kàtẹ̀yìn tẹ̀ ń wò ní YouTube. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ wò ní, ẹ lọ wò ní Masbi TV YouTube channel mi ni. Ẹ follow ẹ, ẹ tan notification yín, ẹ fún mi ní super chat, kẹ fún mi super sticker. Ẹ ṣáà nífẹ̀ẹ́ mi, ẹ nífẹ̀ẹ́ lẹ Yorùbá. God bless you all. Mo fẹ́ play voice note kan. Kò jẹ́ kí n gbé ọ̀rọ̀ yìí wá, ó jẹ́ kí n ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni, but ọ̀rọ̀ Saheed ọmọ Ajẹpákó yẹn ni mo tún fẹ́ sọ. Ó gbé voice note kan wọ inú group tí a jọ wà lẹ́ẹ̀ni yìí.
Mo wo voice note yẹn báyìí, mo rẹ́rìn-ín torí wípé wọ́n ní ajẹgbodò ó máa ń wẹ́ni kúnra ni. Màá ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ jẹ́ kí n play voice note yẹn, ẹ tẹ 5, ẹ máa tẹ 5. Tẹ́ bá fẹ́ jẹ́ kí n play voice note yẹn, ẹ tẹ 5. Ẹ tẹ 5 tẹ́ bá fẹ́ kí n play voice note yẹn. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí n play, ẹ má tẹ̀ kankan. Ẹ tẹ 5 tẹ́ bá fẹ́ kí n play voice note yẹn.
Èmi náà ni Olódùmarè ló gbọ́n ọgbọ́n ju agbára lọ, bẹ́ẹ̀ ni Ifá tó tọ́ èmi wọ́gbìn. Èmi náà.
Ẹ fẹ́ gbọ́ voice note yẹn àbí? Ok, ẹ máa gbọ́. Nígbà tí mo fẹ́ lọ gbé voice note yìí jáde, ẹ jẹ́ ká díẹ̀ ka polówó ọjà. Tí n bá fi máa padà dé, voice note yẹn á ti ready, ẹ máa ti bá yín wá síta. Ẹ ká díẹ̀ ká polówó ọjà wa torí kò easy.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
So bí mo ṣe ń sọ lọ, voice note yẹn rèé, mo fẹ́ gbé jáde fún yín.